Yes, ẹ káàsán ẹ̀yin ènìyàn mi, mo kí wa nílé lóko ní gbogbo ibikíbi tí a bá wà. Ẹ wo ẹ̀yin ènìyàn, kò sí àwíjàre kankan níbi kankan. Tí a bá ń sọ pé àwọn ìjọba tó wà ńbẹ̀ yìí wọn ò fẹ́ ire fún yín, ó máa dàbí ẹni pé bóyá èèyàn kàn ń bà wọ́n jẹ́ ni or nǹkankan. Kò rí bẹ́ẹ̀ o. Ara àwọn àpẹẹrẹ tá a fi sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun náà ni nǹkan tí mo fẹ́ fi hàn yín wọ̀nyí. Kò sí ohun tó burú pé kí wọ́n honour àwọn èèyàn, kán fi ìdùnnú hàn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n tó gbé orúkọ orílẹ̀-èdè ga. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons Nàìjíríà.
Of the strength of the Nigerian spirit. Nothing else could have represented this. Crucial time, crucial victory. On behalf of the grateful nation, I hereby conferred on the players the 11-man technical team with national honor of Officer of Niger. Additionally, I hereby direct the allocation of 3-bedroom apartments to each of the players and technical crew in our Renewed Hope Estate. In addition, there is a cash award of the Naira equivalent of 100,000 US dollars each to the 24 players and the equivalent of 50,000 to the 11-man technical team. Once again, I congratulate you, and I will continue to pray for you. With this, Nigerian spirit is unyielding and will never die. God bless you.
Fún ayẹyẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà, àmì kí ni wọ́n ti ń pè é, cup tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà fún AFCON tí wọ́n play tán ní orílẹ̀-èdè Morocco, tí wọ́n dẹ̀ gbégbá orókè, tó ń gbé cup tó ń gbé wálé. Kò sóhun tó burú ńbẹ̀. National honour, wọ́n honour wọn, wọ́n fún wọn ní àmì ẹ̀yẹ tó jẹ́ títí ayérayé. Orúkọ wọn ò lè parẹ́. Ṣé MON kan náà fún àbí something like that? Ẹ̀yin ènìyàn, ẹ máa correct mi bí tí n bá ti ṣe mistake. Kò sóhun tó burú ńbẹ̀.
Three bedroom apartment each person in Federal Capital Territory in Abuja. Each player. Beautiful. Àwọn owó kọ̀ọ̀kan, in fact, before the end of this competition, ó ní àwọn owó kan tó ń san fún wọn bí allowance, something like that. Beautiful. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìtàn yín. €100 million each person, dollar. $100,000 each, $100,000 each. Ẹ wo, kì í ṣe pé bóyá owó yẹn pọ̀ jù fún àwọn player yẹn, but bí nǹkan bá ṣe rí ní ìgbà ẹ̀yin àgbà, ẹ bá mi lò lówe. Owó yìí ti pọ̀ jù, 153 million each player, pẹ̀lú bí ìlú ṣe rí, bí Nàìjíríà ṣe rí. 153 million each player. Àwọn ọmọ tó jẹ́ pé ẹ lọ wo account wọn, irú captain wọn sìn ìzínà Spain bí ló ti ń play. Ẹ wo Asisat Oshoala, Barcelona ń bíbá ló ti ń play tẹ́lẹ̀ kó tó lọ sí Amẹ́ríkà. Ẹ lọ wo iye tó ń gbà ní a week. Kì í ṣe pé ìyẹn ni problem. Wọ́n deserve ẹ̀. In fact, they deserve more than that. Ẹni tó bá wo match yẹn, because I watched the match from beginning to the end, from 2-0 to 3-2, wọ́n beat, wọ́n nà wọ́n. Àwọn girls in play. Nigeria, they are crying. Nigeria is sinking in poverty. Nigeria wà nínú omi adágún. Àwọn èèyàn ń pariwo lọ́tún lọ́sì. Ẹ wo school bó ṣe rí. Ẹ wo àwọn school.
About to experience our school environment. Yeah. So we go work on this work away now. Where the people are in charge?
Okay, instead of okay.
This now the toilet of the school. What damn it. All right, so we are about to revamp this whole building. This is where the staff, the teachers, this is where they stay, you know, and then if the area no good for teachers, if you know they conducive, no problem.
We will work with him.
Come. If the whole place is not conducive for the teachers, the students no go feel learn. And a lot of these teachers have given their lives. They've been here for like 20 years, 25 years, you know, working. Oh, fortunately. Let me go to the other side. So this place is about to undergo some transformation, you know. Yeah, the Ratel gangs are responsible. The Ratel movement, you know.
How many billion ní kíní sọ pé, is it not 10 billion àbí èlò àbí 30 billion ní Nyesom Wike sọ pé wọ́n fi tú àwọn school ṣe? Ẹ wo kòtò ikú nínú àwọn school kọ̀ọ̀kan, ẹ wo toilet bó ṣe rí. Ọpẹ́lọpẹ́ Very Dark Man Tó lọ renovate ibẹ̀ yẹn. Ẹ ti fún àwọn ọmọdé wọ̀nyí ní national honour, ẹ ti fún wọn ní àwọn owó kan àjẹmọ́nú kankan, ẹ ti fún wọn ní three bedroom apartment ní Abuja, any place of your choice in Abuja. 22 players. Ẹ jọ̀ọ́, ẹ lọ gbé gègé lé, ẹ lọ wo iye tí owó yìí jẹ́ fún 22 player, 153 million each player. Wọ́n di president declare, ẹ gbọ́ nínú fídíò yìí, president declare €100,000, I mean dollar, $1,000. Mo ní 1,000, $100,000. It's too, owó yìí ti pọ̀ jù now. This is too much. It's too much. Owó wà nù Nàìjíríà, kì í ṣe pé kò sówó, irọ́ náà pa ọ́. Ìjẹ́mọ̀ wípé as at now, Nàìjíríà ti ń jẹ gbèsè 185 trillion ní gbèsè tí Nàìjíríà ń jẹ. Wọ́n ti ń kọ̀wé ní wọ́n fẹ́ lọ yáwó again ní China. 185 trillion ní gbèsè tí Nàìjíríà ń jẹ as at now. Ẹ wo owó tí wọ́n fi ń honour àwọn ọmọ tí wọ́n lọ gbá bọ́ọ̀lù. Ẹ jọ̀ọ́, tí àwọn Super Eagle táwọn náà bá ti lọ gbé cup wálé, ṣé bí ẹ ṣe kó fún wọn náà lélẹ́yìí? Àwọn tó ti ń gbá, tó ti ń gbá, tó ti ń gbá ń kọ́, báwo ni wọ́n ṣe ń ṣe? Bàbá Tinubu, ah, eléyìí ń le o. Eléyìí ojú tí my own perspective lélẹ́yìí, ojú tí èmi fi wò ní ojú àwọn kan wò yẹn gan ò tó ní ojú àwọn kan, torí ọpọlọ gbogbo ẹ̀yìn kì í ṣe gbogbo ẹ̀yàn lọ́pọlọ ẹ̀ pé àwọn ọ̀dọ́ kan wà ní Nàìjíríà, gbogbo bí nǹkan ṣe ń lọ yìí kò jẹ́ nǹkan kan fún wọn àtọ̀. Inú wọn dùn, they are happy, they are happy. Ẹ wo àwọn tíṣà náà, as I'm talking to you now, àwọn dókítà wọ́n ti strike. Ẹ lọ sí àwọn ìlú ńláńlá, àwọn ìlú tó ní ìdàgbàsókè, bí ẹ ti gbọ́ rí pé doctor strike rí? Even only one doctor bóyá ó bínú kúrò níbi iṣẹ́ pé òun strike rí? Inú Nàìjíríà nìkan lẹ́ẹ̀ ti rí. Inú Nàìjíríà lẹ́ẹ̀ ti rí pé àwọn tíṣà daṣẹ́ ńlẹ̀. Ìyẹn ti wà láti ìgbà tá a ti wà ní primary school. Ìgbà míì, 3 months ilé là wà ní lọ school. Wọn sanwó fún àwọn tíṣà, wọn ò ní sọ káì. Àwọn ọmọ tó lọ gbá bọ̀, number one, exercise ni for their own body, fine, yes. Àwọn ọmọ tó yẹ kó gbogbo wọn ló wà ní side club, most of them, they are in Europe. At least 50 million each player with national honour and that three bedroom flat in Abuja. It's okay. Ẹ wá yọ 100, 100 and èlò gan lówó ẹ kọ́ ṣáà fún wọn ní 50 50 million, 50 50 million each player. I think it's still okay. Wọ́n á fìfẹ́ gbà, wọ́n á dẹ̀ jẹ́ kó mọ̀ pé bí ìlú ṣe rí, ẹ má bínú. Inú wọn gan á dùn. In fact, national honour yẹn lásán kì í ṣe nǹkan kékeré, kì í ṣe nǹkan kékeré. The truth, èèyàn gbọ́dọ̀ sọ ohun tó ọ̀rọ̀, a gbọ́dọ̀ máa sọ ohun tó ọ̀rọ̀. Owó yẹn ti pọ̀ jù, ẹ̀yin ènìyàn mi, owó yẹn ti pọ̀ jù. 22, ẹ wá calculate 153 million times 22 player. Kì í wá ń ṣe òun nìkan o, àwọn officials wọn bíi coach, bíi àwọn technical adviser, wọ́n ní àwọn cooker ọ̀bọ̀n ṣe wọ̀nyẹn láwọn players, àwọn kíní wọn, àwọn first aid kíní wọn, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ló wà ń bẹ̀. Àwọn official, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Àwọn ẹbí àbí 70 something million lówó wọn. Owó yìí ti pọ̀ jù. A ṣe máa náwó ní ìná àpà bí eléyìí? Ẹ lọ wo the same time, the same day, this Sunday tí Nàìjíríà gba cup ní UK pẹ̀lú Spain, wọ́n gba final. Àwọn senior team àwọn obìnrin United Kingdom pẹ̀lú Spain ni wọ́n gbá final, àwọn UK gbà á. Ẹ lọ bèrè èlò ni wọ́n fún wọn, ṣé bọ́n ṣe kówó fún wọn náà lélẹ̀? Ẹ lọ ṣèwádìí lórí ẹ̀. Nígbà tí wọ́n gbà sẹ́yìn, ṣé bọ́n ṣe fún wọn náà nìyẹn náà ni?
Ẹ lọ ṣe àwọn ìwádìí wọ̀nyẹn wá. Nàìjíríà tó jẹ́ pé ẹ̀yin lẹ wà nínú poverty, tí ẹ ń sink nínú poverty, ẹ̀yin lẹ ti ń náwó nínú àpà. Ẹ jẹ́ ká fi ìlàkàyè ká fi gbé nǹkan. Ìgbà ah, no, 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 no. Bí ìgbà bí ẹyẹ bá ṣe fò náà lásọ̀kò ẹ̀. Ẹ wo bí ìgbà ṣe rí, ẹ wo bí ìlú ṣe rí, bí ìlú ṣe le, ẹ wo bí gbogbo nǹkan ṣe ń lọ. Ṣé bí nǹkan ṣe ń lọ ṣó dáa? Ṣé bí nǹkan ṣe ń lọ, ṣé nǹkan ń lọ déédé nínú Nàìjíríà? Gbogbo ẹ̀kẹ́ka, ṣé nǹkan ń lọ déédé? Ẹ wo àwọn ọmọ bọ́ ṣe bọ́ síta last time tí wọ́n lọ school for many months. Ẹ wọ́n á strike, wọn ò ní sanwó fún tíṣà, wọn ò ní tọ́jú àwọn dókítà. Gbogbo dókítà Nàìjíríà ti sá lọ sí, wọ́n ti gbà wọ́n tán ní Canada and UK, United Kingdom, nítorí àìtọ́jú wọn, àìṣedédé. Àwọn tíṣà ń forí ń fà nínú Nàìjíríà. Èlò náà sọ fún tíṣà tó yẹ pé àwọn ló ń kọ́ gbogbo wọn, dókítà, tíṣà ni àwọn ló ń ṣe gbogbo ẹ̀. The truth must be said, owó yẹn ti pọ̀ jù. Owó yẹn ti, wọ́n ti wá lọ fi dọ́là ni wọ́n ti fi ń sọ, ni wọ́n ti fi ń pè síta. Ẹ̀yin tẹ́ pé náírà lẹ́ ná, náírà lẹ́ ná, ẹni kan máa ta crude oil mọ́ ní dọ́là, ẹ wá lọ announce ẹ̀ $100 million, $100 million, $100 million òun ni wọ́n kó fún wọn. Wọ́n wá lọ pín owó yẹn. Nígbà tó ń pín ní wọ́n change ẹ̀, everybody wọ́n á ní 153 million. It's too much. Before the end of this year, Nigeria á máa jẹ gbèsè 200 trillion. Gbèsè tí Nàìjíríà máa jẹ, ẹ lọ yá owó, ẹ máa pín, ẹ yá owó, ẹ máa pín. Ẹ dẹ̀ sọ pé ìjọba ilé ó ní nǹkan rere fún yín. Ẹ wo títì nínú Nàìjíríà, ẹ wo bí gbogbo nǹkan ṣe rí. Ìjọ mélòó lẹ́yìn ìgbà tí Tinubu announce owó yìí fún àwọn player, ìyàwó ẹ̀ lọ sí Benue, ó ti lọ gbé 1 billion, ó ti lọ gbé fún wọn lọ́hùn. Wọ́n máa fi wá ojú rere wọn torí ẹ campaign ti bẹ̀rẹ̀. Wọ́n ti mọ̀ pé ẹ South West ẹ má worry, díẹ̀ díẹ̀ ni wọ́n máa tọ́jú àwọn, torí wọ́n á ní ẹ jẹ́ ká dìbò fún sẹ́mọ̀ kó ọmọ wa náà ni. Ibo lẹ ti gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ ní South West kí Tinubu àbí ìyàwó ẹ̀ lọ́bẹ̀ kó lọ gbowó fún wọn? Nígbà tí Alẹ́ṣinlọ́yẹ́ market tó jó nílùú Ìbàdàn, wọn ò fẹsẹ̀ kàn bẹ̀. Tó bá yẹ pé North ni, wọ́n á ti sá lọ́bẹ̀, wọ́n á lọ gbowó fún wọn, wọ́n á lọ gbowó fún wọn, wọ́n á lọ gbowó fún wọn. Orí gbogbo wa pé nǹkan tó ń dùn mí jù, ẹ máa wọ náà comment ń sẹ, ẹ máa gbọ́ èròǹgbà àwọn èèyàn. Ọpọlọ ẹlòmíín sún sẹ́yìn. Ẹ jẹ́ ká ronú dédé. Owó tí wọ́n fún àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù, owó yẹn ti pọ̀ jù. Mo condemn ẹ̀. That is my own perspective. Ìwọ lè sọ tiẹ̀ tí ìwọ bá lọ́wọ́ sí. Yes, it's your own cup of tea. Tó bá yẹ pé yes, wọ́n ṣe bu owó yẹn fún wọn, ó dáa ránkà dédé. But ní ọ̀dọ̀ ti tèmi, the money, mo condemn owó yẹn. Owó yẹn pọ̀ jù. Owó yẹn, irú bọ́ọ̀lù wọn náà ń gbá tẹ́nìkan ò gbá rí. Kì í ṣe pé bóyá kí n má tiẹ̀ sọ bẹ́ẹ̀, I'm sorry to say that. Lóòótọ́ wọ́n gbá bọ́ọ̀lù, they play very good, they play very good, they play, wọ́n deserve. Kì í ṣe pé bí àwọn deserve owó yẹn o, ẹ gbọ́ mi yé. Kì í ṣe pé bí àwọn ọmọdé wọ̀nyí wọn deserve owó yẹn, wọ́n deserve ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n ẹ wo àwọn ọmọ tẹ̀ ń fún lówó yìí gan, wọ́n owó tí Asisat Oshoala ń gbà ní a week, ẹ lọ convert ẹ̀, maybe 2 months, 2 months owó ẹ̀ ti ju gbogbo owó yìí lọ, àbí one month gan. Weekly kan náà sanwó wọn ni. Ẹ lọ wo owó ẹ̀ tó ń gbà. Agbábọ́là, àwọn senior ọmọ yẹn kúrò ní kékeré kúrò lọ́rọ̀. Ẹ wo kí náà gbórúkọ ọmọ Yorùbá yẹn tó jẹ́ captain wọn. Ẹ lọ wo owó tó ń gbà ní club tó ti ń play wọn. Ẹ wo goalkeeper àwọn, ẹ lọ wo owó tó ń gbà. Goalkeeper àwọn yẹn tó gba best goalkeeper, ọmọ Yíbò yẹn. They are good. Gbogbo wọn ló wà ní club side, wọ́n hànà wọn, wọ́n ti ṣe gbogbo, but still owó yẹn ti pọ̀ ju. Nǹkan ò lọ dídí ní Nàìjíríà. Ẹ wo bí kò sí ọ̀nà, kò sí ẹ̀ka kọ̀ọ̀kan tẹ́ fẹ́ lọ tẹ́ lè rí nǹkan rẹ̀ mú bọ̀ ńbẹ̀. Kí ló wá dé? Kí ló wá dé, bàbá Tinubu? Owó yẹn pọ̀ ju, iná apani. Bí ẹ ní àwọn adviser before kan tó di wọ́n declare kíní, before kan tó announce ẹ̀, àwọn adviser àbí wọ́n advice ẹ̀yin ilẹ̀ ẹ̀gbà bí tọbásanjọ́. Ọbásanjọ́ sọ jáde lẹ́nu pé wọ́n lè advice èèyàn, kẹ́yàn má gba advice, kẹ́yàn má gbà. Kí lẹ wá yàn wọ́n síbẹ̀ fún pé kí wọ́n máa jẹ́ adviser? Before you come out and say something, ẹ ti dilute, ẹ digest ẹ before you say it out, before you say it out.
Ẹ wo, ẹ wo, ẹ wo bí gbogbo nǹkan ṣe ń lọ nínú ìlú. Nǹkan táwa fi ń pariwo lílé torí àwa ò lè dánrò ilé ìwò ní Yorùbá Nation. Àwọn players wa, ok, owó yìí, ẹ lọ sínú ẹ̀ka football of Nigeria, ṣé wọ́n invest síbẹ̀? Ẹ lọ wo stadium, standard stadium ọlẹ nínú Nàìjíríà, níbo? Ṣé wọ́n ní female academy in Nigeria? Níbo? The money is wasted, wasted. Ìmọ̀ òyìnbó tí màá lò fún o, ẹ bá mi wọ òyìnbó síta jọ. Òyìnbó yìí náà ló ń jẹ mí níyà. Owó yẹn is a wasted money, I swear to God. Honestly, honestly, wọ́n invest sínú academy. Nàìjíríà ò ní female academy in Nigeria, wọn ò ní o. Ẹ lọ wo àwọn stadium, stadium wo lẹ gbójúlé nínú Nàìjíríà? Ok, ẹ lọ wo Nàìjíríà, Nàìjíríà ò ní kí náà ti ń pè refinery. Gbogbo owó tá à ń sọ yìí, tá a bá wò ó, ṣé kò máa ní lọ bí 3 billion? Owó tá à ń sọ yìí, ẹ ṣe lọ fi tú refinery Nàìjíríà ṣe lórúkọ wọn, kẹ fún wọn ní 50 50 million. Níbo? Wọn ò ní làákàyè. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Àwa dẹ̀ ń pariwo kẹ́ ẹ tó kùn lọ́rùn wa ká lọ ẹ̀kọ́ ẹ̀kọ́. Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, òun náà lẹ ti gbọ́ yẹn o, òun náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn, òun náà lẹ ti gbọ́, ẹ ti rí gbogbo ẹ̀ ń sìn. Ọwọ́ yín ló kù sí. Ìwọ tó ń doubt Yorùbá Nation, òun nìkan lọ́nà tó lè gbà wá nínú gbogbo eléyìí, torí àwọn tẹ́ ń wò wọn, ọpọlọ wọn ò pé, ọpọlọ wọn ò function well. Bó ṣe jẹ́ nìyẹn. Èmi ọmọ yín náà ni àti màríwá. Thank you all.